Ibi ṣe pàtàkì, ó ṣe kókó.
Ní kí n tó máa dágbére lórí ètò lónìí, ẹ jẹ́ súré jíṣẹ́ táwọn èèyàn gbé rán mi wípé kí n bá wọn kí ẹni bí ẹni, èèyàn bí èèyàn, olólùfẹ́ àwọn tí ń ṣọjọ́ bí lónìí, ìyẹn Mr Karim Fuad Alade. Wọ́n ní kí yín wípé àṣèyí ṣàmọ́dún, àṣàmọ́dún ṣẹ̀mí, ẹ̀yin tẹ́ ṣọdún èyí lẹ́túnṣẹ̀mí nínú owó, nínú ọlá, àlàáfíà, àìsàn àìkú tí ṣe baálé ọ̀rọ̀. Ọmọ wọn ní Ìkòròdú ọ̀gá, ọmọ ìlúkú mẹ́dẹ́mẹ́dẹ́, ọmọ ìlúkú mẹ́dẹ̀mẹ́dẹ̀, ọmọ aṣàlẹ̀jẹ̀jẹ̀ bí ẹni tí ò róbìnrin rí, ọmọ akénígbó kẹrù bara gbó, ọmọ akélọ́nà kẹrù bara ọ̀nà. Èyí tẹ wá ṣe lónìí kò ní já ṣe mọ́, kéwékéwé ò ní kó yín léwe, ṣàgbàṣàgbà ò ní ṣàyímọ́gbà, àyún lọ àyún bọ̀ òun lọ́wọ́ yẹnu, ẹ̀ máa lọ re, ẹ̀ sì máa bọ̀ re, ìgbésí ayé yìí ò ní dojúrú. Ẹ àwọn Àjà Boys, àwọn lọ́ní kí yín wípé ìgbà ọdún ọdún kan ni o, ire o.
Settle down, settle.